Wabarakatuhu. A kí gbogbo wa nínú ilé, lọ́kùnrin àti lóbìnrin. A kíra wa pé a kú iṣẹ́ ọrẹ, a kú òǹgbẹ, a kú iṣẹ́ ládá. Ọlọ́mọṣà ìjọ jẹ́ kí ẹ̀mí tó bẹ̀rẹ̀ kúrẹ́ yìí oṣù Al-Qur'an Karim. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àná yìí pé a máa tẹ̀síwájú lórí ètò wa náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀. Èyí tí a wá fẹ́ yà sí ní èní náà ni kí ni àǹfààní tá a lè rí lára àwẹ̀, kí ni àǹfààní tí ó yẹ kí àwẹ̀ ṣe fún wa tí a bá gbà á bọ́lọ́run ṣe ní ká gbà á, tí ànábì náà ní ká gbà á, àǹfààní wo la lè rí ń bẹ̀? Ìyẹn náà ni àwọn nǹkan tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí oṣù Alukurani tá a wà, oṣù àpọ́nlé tá a wà, àyà tá a fi bẹ̀rẹ̀ náà láti tún kà lẹ́nìí náà pé auzubillahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Abẹ́ Ọlọ́run tó fi alukur'ani ṣe ìwòsàn fún gbogbo ayé, kó má ṣe ìwọlá àpọ́nlé alukur'ani, gbogbo oore àti ìbùkún tó wà nínú oṣù yìí, Ọlọ́run má ṣe ṣe fún wa. Ọlá ànábì wájú Ọlọ́run, ọlá àpọ́nlé alukur'ani. Ọlọ́run ọba ó tún sọ fún wa náà pé ẹ̀yin onígbàgbọ́ òdodo, aṣàwẹ̀ lọ́ranyàn lé yín lórí gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́ranyàn fáwọn tó ṣáájú yín. Kò sí nǹkan kan tá a torí ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún yín náà ni pé kẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ lè páyà Ọlọ́run. Abẹ́ Ọlọ́run tó ní ìpayà lọ́dọ̀ kó má ṣe ìlékún ìpayà fún wa. Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ pé àtẹ́kíwà àhúnà igbá àyà wa, inú igbá àyà wa yìí, òun ni tí wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run wa. Ìbẹ̀rù Ọlọ́run ò sí níbi mo gbààwẹ̀ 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 nìkan. Ìbẹ̀rù Ọlọ́run ò sí níbi mo kírun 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 nìkan. Àníyàn wo ló fi ń kì í? Àníyàn wo ló fi ń gbà? Àníyàn wo ló fi ń ṣe? Ló tẹ́ pàdé Muhammad sallallahu alaihi wasallam pé innamal a'malu binniyat, gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan yóò máa sọ̀kalẹ̀ sórí àníyàn tá a bá fi ṣe ni. Àníyàn yìí kò wá sẹ́ni tó mọ tí wọ́n ń pè láníyàn bí kì í ṣe yí pé inú ẹni làníyàn ẹni wà. Àwẹ̀ tí a wá kó sí yìí, gbogbo kálukú láti di ẹni re, láti di olùsìnlọ́hun, mọ́sálásí ti ń kún báyìí. Àwọn onínúure onísàárà wọ́n ti pọ̀ rẹpẹtẹ. Àwọn oní prógámù tó wọn fẹ́ fi hàn dá sọ́lọ́ wọ́n ti pọ̀ rẹpẹtẹ. Gbogbo eléyìí tá a wá ń wí yìí, bó ṣe jẹ́ ojúṣe tó fún wa nínú oṣù yìí náà ló ṣe yẹ kó jẹ́ ojúṣe fún wa tí ò bá sóṣù yìí mọ́. Torí pé oṣù tá a wà ń bẹ̀ yìí tí í ṣoṣù Rọ̀mọdọ́ọ̀nù yìí, oṣù tó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ni báwo la ṣe fẹ́ lo àwọn oṣù 11 tó ṣẹ́kù. Sínú gbogbo àwọn gbàrẹ̀ gbọ́dọ̀ la ṣe gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ààrẹ wa. Gẹ́gẹ́ bí wákà àwọn bàbá wa pé ká gbààwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa, ká gbààwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa, ká má jẹun tí ò tọ́, ká máa wo òkú wò, ká gbààwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa, ká má sọ ohun tí ò tọ́, ká máa wo òkú wò, ká gbààwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa. Anabi sallallahu alaihi wasallam, Anabi ní nínú ọ̀rọ̀ tí Abu Hurairah radiyallahu ta'ala anhu èyí tó gbà wá, ó sọ fún wa yìí pé ẹ̀rí azawmu junatun minan nar, ààwẹ̀ tẹ́rí ni ó di ìṣọ́ kan ni, gàgá kan ni tí máa ń lani kúò nínú iná. Wọ́n ní níjọ́ kan ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó ń gun múmbàrí lọ láti lọ jíṣẹ́ Ọlọ́run fáwọn ẹ̀dẹ́ èèyàn níjọ́ Jímọ̀. Ó wá gbẹ́sẹ̀ àkọ́kọ́, Faqala Àmìnà, ó wá ṣe àmín. Ó tún gbé ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì, summa qala Àmìnà, ó tún ṣe àmín. Wàstáwà ala salis, ó gbé ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta láti ṣe pẹ̀tẹ́pẹ̀rẹ̀ láti dúró ala al-munbari sórí ìbá ẹ̀rọ ìpèpele ìbánisọ̀rọ̀. Summa qala àmín, ó tún ṣe àmín. Àwọn sàhábà wá bí lọ́wọ́ ṣe Ọlọ́run bàtà nàbí parí kútúbà tó bá wọn sọ̀rọ̀ tán wípé ìrẹ́ Muhammad, ó ṣe àmín lẹ́ẹ̀kínní, ó ṣe àmín lẹ́ẹ̀kejì, ó ṣe àmín lẹ́ẹ̀kẹta, ó dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó bá fẹ́ gun múbàrí, torí kíni? Ànábì ní àtàní Jibril, ó ní màlẹ́kà Jibril ló wá bá mi. Faqala, màlẹ́kà Jibril wá sọ báyìí fún mi pé rúgìmá anfu rajulun, wọ́n fi mú ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan gbolẹ̀ nísàlẹ̀ sàlẹ̀ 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 nínú iná. Mọ́ni adraka walidayhi aw ahadahuma walam yudkhila bihima aljanna. Ọmọ ènìyàn kan tó bá àwọn òbí ẹ̀ méjèèjì láyé, àbí ọ̀kan nínú wọn ló bá láyé, kò wá ríṣẹ́ ṣe lára àwọn méjèèjì tó lè sọ́dọ̀mọ àlùjánnà. Ànábì sọ́lá sọ pé màlíkà Jibril ní wọ́n fi mú ẹni bẹ́ẹ̀ gbolẹ̀, yàní ìbínú Ọlọ́run yóò máa bá ẹni yẹn, ìpè Ọlọ́run, ìyà Ọlọ́run yóò máa bá ẹni yẹn. Ànábì ní ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn tó ń fi ṣe àmín. Lẹ́yìn Ọlọ́run, àwọn òbí wa ló kàn. A gbọ́dọ̀ ṣètọ́jú wọn. Gbogbo kálukú ló ti ra mílìkì, ra mílò, ra ráìsì tó fi ránṣẹ́ sáwọn òbí ẹ nínú àwẹ̀ yìí. Ǹjẹ́ ńgbà táwẹ̀ ò sí, ǹjẹ́ ò ń ṣe bẹ́ẹ̀? Táwẹ̀ bá lọ tán, ṣé wàá tún ní ṣe bẹ́ẹ̀ mọ́ ní àbí wàá máa ṣe bẹ́ẹ̀? N tó dáa jù ní ká tọ́jú àwọn òbí wa, káwo báwọn náà ṣe fi panú nítorí wa, káwa náà lè dáńtà àdá yìí. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì sallallahu alaihi wasallam ó ní màlẹ́kà Jibrilu ó tún sọ fún mi pé ẹnikẹ́ni tí oṣù Rọ̀mọdọ́ọ̀nù bá bá nílé ayé tó jẹ́ mùsùlùmí tí ò wá ṣiṣẹ́ tí Ọlọ́run ó fi foríjìn nínú oṣù yìí, wọ́n nírú ẹni bẹ́ẹ̀, màlẹ́kà Jibrilu ní Ọlọ́run ó fi mú ẹ̀ gbolẹ̀ nísàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀ nínú náà. Ànábì Muhammad ní mo tún ṣe àmín, torí pé wọ́n ní man lam yugifiruhu fi Ramadan lan yugifiruhu abadan. Ẹni tí ò bá ti rí àánú àforíjì gbà nínú oṣù tá a wà yìí, tọ̀hún ò lè rí àforíjì gbà mọ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó fi kú láyé. Ramadan kan bá ẹ láyé, ó wàá rí ṣe ṣe mẹ́lẹ́ fún Ọlọ́run bá mo foríjì lágbájá, mo yọ́nú sí i, mo sọ́dọ̀ máa àlùjánnà. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní Ọlọ́run yóò fi imú ẹ̀ gbolẹ̀ nísàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀ iná. Sọ pé gbogbo àwọn tá aláǹgbá rẹ̀ yìí, ẹ jẹ́ ká gbà yìí pé oṣù oríire wa lóde yìí o, àdẹ̀mọ́ yìí tá a fẹ́ ṣe gbẹ̀yìn bí wọ́n ṣe ń kíra wa yìí. Kódà a ti jọ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kan tí wọn ò ní bá wa gba mẹ́wàá àkọ́kọ́ yìí, débi tí wọ́n bá wa gba mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì, débi tí wọ́n bá wa gba mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta. Abẹ́ Ọlọ́run kó fún wa létí àgbọ́yé, kó dẹ̀ fún wa ní ọkàn ìgbàṣe. Rọmọdọ́ọ̀nù ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Kí ni ó wá kọ́ wa? Òun náà ni ẹ̀kọ́ dáadáa. Wọ́n ní Ànábì sọ pé àmì ẹlẹ́ẹ̀kẹta tí mo ṣe nígbà tí mò ń gbé ẹ, tí mo gbẹ́sẹ̀ sókè, tí mo fi dúró déédéé lórí múmbàrí mi ni pé Màlẹ́kà Jibril sọ yìí pé ẹnikẹ́ni man sukiritu indahu walam yusalli alayka ala Muhammadin sallallahu alayhi wa sallam, ẹni tí wọ́n bá dárúkọ èmi ànábì lọ́dọ̀ rẹ̀ sallallahu alayhi wa sallam, tó dẹ̀ gbọ́ tí wọ́n dárúkọ èmi ànábì, tí ò wá ṣàṣàlátù fẹ́mi ànábì tó sọ pé sallallahu alayhi wa sallam, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run kó fi mú ẹ̀ gbólẹ̀ nísàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀ náà. Ànábì ní àmì mẹ́tẹ̀ẹ̀ta tí mo ṣe nìyẹn. Nínú tí Ramadan wa kọ́ wa nìyẹn, ó fẹ́ wá kọ́ wa ní dáadáa. Báwo la ṣe fẹ́ ra foríjì lọ́dọ̀ Ọlọ́run? Ànábì sísálà kò tó wá dúró níbi oore tó wà fún ẹni tó bá gbààwẹ̀. Ànábì ní lè sáàhìm farhatani, ń bẹ fún aláwẹ̀ ìdùnnú méjì, ìdùnnú méjì. Farahatan Inda iftar, ìdùnnú alákọ̀ọ́kọ́ nígbà tó bá ṣínu, inú àdùn pé látàárọ̀ Ọlọ́run ṣe, yóò relax, yóò relax, inú àdùn. Ìdùnnú alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìdùnnú ẹlẹ́ẹ̀kejì, inda liqa'i rabbihi yawmal Qiyamah, nígbà tí ẹni yẹn bá pàdé Ọlọ́run ẹ̀ níjọ́ ìgbé àlìkìyàmọ̀, irú ẹni yẹn yóò tún wà nínú ìdùnnú mi lẹ́ni tó bá gbààwẹ̀ déédéé, tó bá gbààwẹ̀ dáadáa, tó bá gbà á bó ti tọ́ àti bó ti yẹ, irú ẹni yẹn yóò tún máa bẹ nínú ìdùnnú ẹlẹ́ẹ̀kejì. Láfi táwákalẹ̀ kan pé ká gbààwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa, ká gbààwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa, ká má jẹ ohun tí ó tọ́, ká má jẹ haramu, ká má ṣe ohun tí ó tọ́, ká má wo haramu, ká gbààwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa, ká gbààwẹ̀ wa bí òfin, ká bẹ̀rù Ọlọ́run nínú ẹ̀, nítorí pé a ò mọ̀ yìí tá a fẹ́ gbàgbẹ̀yìn. Gbogbo àwọn oríkèéríkèé ìjọsìn tá a fi ń ṣe ìjọsìn fọlọ́run, tá a bá lọ kíyèsí, a rí i pé ọ̀pọ̀ ẹ̀ náà ni wọ́n fi ń sin nǹkan míì. Lápèjúwe, ìrun táǹkì yìí, àwọn ẹ̀dá kan náà wà tí wọ́n ń foríkanlẹ̀ fún nǹkan míì báwa ṣe ń foríkanlẹ̀ fọlọ́run. Lọ́dọ̀ àwọn kan, tó bá déwájú òòṣà wọn, wọ́n á dárúkọ òòṣà wọn, wọ́n ní orí àwọn rèé, tó túmọ̀ sí pé àwọn forí àwọn balẹ̀ fún, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ìjọsìn tá à ń sìn. À ń pa àgbò, a fi ń ṣe léyá gẹ́gẹ́ bí ìjọsìn ẹ̀sìn wa, ọdún wa. Àwọn ẹlòmíín náà ń pa àgbò láti fi ṣe òòṣà wọn. Mo mú yẹn wá lápèjúwe ni o. Bákan náà, à ń wọṣọ funfun, kódà à ń pa kájà tá a bá wà ní ilé Ọlọ́run, tá a bá gbé ara aṣọ ara mi tá a lò yẹn, aṣọ funfun ni, àárò kan mọ́dì, àfikọ́ bora. Àwọn ẹlòmíín náà ń lóru sísítẹ́ẹ̀mù nínú ìjọsìn wọn tí wọ́n fi ń ṣe ìjọsìn fún òòṣà wọn. Àmọ́ ààwẹ̀, kò sóòṣà kankan tó ń gba ààwẹ̀, kò sóòṣà kankan tí wọ́n ń gba ààwẹ̀ fún, kò sóòṣà kankan tá à ń torí ẹ̀ gbà ààwẹ̀, kò sóòṣà kankan tá à ń pè ní ààwẹ̀. Ló fi jẹ́ pé nínú àwọn ìjọsìn tá a fi ń súnmọ́ Ọlọ́run jù, òun làwẹ̀ yìí wà, pàápàá Rọ̀mọ̀dọ́nù tí a wà ń bẹ̀ yìí. Gbogbo àtàjọ pé àjọ ń gbà yìí, ẹ dákun, ẹ jẹ́ ká gbà á bó ti tọ́, ká gbà á bó ti yẹ, ká wá jẹ́ kí ààwẹ̀ yẹn ṣiṣẹ́ tó yẹ kó ṣe lára wa. Ramadan odindi kan ni. Kí Ramadan tó dé ni ààwẹ̀ náà ti wà, tó jẹ́ pé bí Ramadan bá tún lọ tán, nínú àwọn ààwẹ̀ tá a tún gbà ní mẹ́fà tá a pè ní síta Shawwal lẹ́yìn ẹ̀ nínú oṣù Shawwal. Àmọ́ àǹfààní wo gan-an ni ààwẹ̀ fẹ́ ṣe fún wa lódindi? Lọ́dọ̀ àwọn sálàfù sọ̀lìhìn, àwọn ẹni rere àkọ́kọ́ tí wọ́n ti ṣíwájú, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé ó kéré tán, ààwẹ̀ ní àǹfààní 10 tó fẹ́ ṣe fẹ́ rú. Alákọ̀ọ́kọ́ nínú àǹfààní tí ààwẹ̀ fẹ́ ṣe fún wa, òun náà ni sọfáhùl qalb. Ààwẹ̀ fẹ́ fọ ọkàn wa mọ́ kúrò níbi gbogbo ohun tí ò dáa, kúrò níbi gbogbo ìwà ìbàjẹ́. Ààwẹ̀ ó fọ ọkàn wa mọ́ kúrò ńbẹ̀. Bí ẹlòmíì bá ń jalè tẹ́lẹ̀, ààwẹ̀ yóò gba olè kúrò lọ́wọ́ ẹ̀. Báwẹ̀ bá lọ tán, dákun, má padà sídìí ẹ̀. Bẹ́lòmíì bá ń parọ́ tẹ́lẹ̀, ààwẹ̀ tó dé yìí yóò gba irọ́ tó ń pa yẹn kúrò lọ́wọ́ ẹ̀. Báwẹ̀ Bá lọ tán, dákun má padà gbónírọ̀. Ààrẹ ló dé yìí, àìmọye ilé ọtí ló ti ń kùtà báyìí. Lára sọfá olùkọ́lù nìyẹn. Ẹni tó mutí tẹ́lẹ̀ kò ní lè wọlé ọtí yẹn mọ́. Alóhùn gbà rẹ̀. Àìmọye onísìgá kò ní lè mu sìgá yẹn mọ́. Àìmọye alágbèrè, àwọn ilé aṣẹ́wó agbọludé. Bí ààwẹ̀ bá lọ tán, ká má padà síbẹ̀ mọ́, torí pé nínú tí ààwẹ̀ fẹ́ ṣe fún wa ní sọfá olùkọlù, ó fẹ́ kọ́kàn wa mọ́. Tọkàn bá wa mọ́, kára náà wa mọ́. Nínú iṣẹ́ tí ààwẹ̀ máa ń ṣe, òun náà ni ààwẹ̀ ó máa ń jẹ́ kí làákàyè ẹ̀dá kó dàgbà sí. Tí ẹ bá wà nínú ààwẹ̀, èèyàn máa ní ròrí tó péye. Tó bá gbààwẹ̀, làákàyè á máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Nínú àwọn àǹfààní tí ààwẹ̀ máa ń ṣe fún wa, tanawwurul absar, ààwẹ̀ máa ń jẹ́ kí ojú wa kó tún ní ìmọ́lẹ̀ sí i. Torí pé àwọn ọ̀tẹ̀ kankan mọ̀ yìí pé àṣìbáhùn àyójù, ọ̀pọ̀ ayo, ọ̀pọ̀ ayo, ọ̀pọ̀ ayo, kéèyàn máa jẹun lájẹjù, kéèyàn yó láyòjù, yúrisul bala'ata, ó máa ń jẹ́ kí ara ó dogbó. Kéèyàn máa jẹun àjẹjù. So téèyàn bá ti wá wà nínú àwẹ̀, kò ní lè ráàyè àti jẹun àjẹjù. Yóò wá fún gbogbo ara tó ti ń dogbó yẹn ní àlàáfíà padà. Ojú tó ti ń dogbó tẹ́lẹ̀, yóò fún ní ìríran sí i. Bákan náà, làákàyè tó ti ń dogbó tẹ́lẹ̀, yóò tún fún ní ìjáfáfá sí i. So látara àwẹ̀ yìí, tí èèyàn bá lè gbà á, kódà Ramadan nìkankan nìkankan, gbogbo tá à ń pè láwẹ̀, àwọn nǹkan tó máa ń ṣe fún wa nìyẹn. Bákan náà, tí èèyàn bá lè máa gbà àwẹ̀, yóò jẹ́ kí ẹ̀mí èèyàn kó fúyẹ́. Aláwẹ̀ kò ní sọ wípé àwọn tó ń lérí ìjà síyàn àbí lérí àṣàsí pé àwọn gbọ́dọ̀ bá tiẹ̀ jẹ́ ni rárá mi ní. Rífàtò nafsi wà rífàtò qalbi. Ààrẹ ó jẹ́ kí ẹ̀mí èèyàn ó fà síbi ìṣepẹ̀lẹ́. Èèyàn ní lè máa wùwà tọ́ọ̀gì. Ká dọwọ́ rọlẹ̀, gbogbo ẹni tó lè bẹ́ òkè tó lè bẹ́lẹ̀ yóò wá rọ kalẹ̀ bí ẹ̀fọ́, yóò máa retí kí àsìkò ìṣínú ó tó. Nínú àwọn àǹfààní tí àwẹ̀ tó máa ń ṣe fún wa nìyẹn. Bákan náà, àwẹ̀ yurisul inkisar ila khair. Ààrẹ máa ń jẹ́ kí oore ó pọ̀ sí fún yàn tí ẹ bá jẹ́ tó bá ń sábà gbàwẹ̀. Yóò jẹ́ kí oore ó túbọ̀ máa dàgbà sí lọ́wọ́ èèyàn. Gbogbo tó nànà kùnà tẹ́lẹ̀ kò ní láǹfààní àti nànà kùnà mọ́nà Ramadan yìí sìn. Owó àgbowó ẹ̀ àgbé ọwọ́ ẹ̀. Tó bá tiẹ̀ wá ná ibi ire ní ọ̀nà sí ibi, jẹ́ kí n ra nǹkan fáwọn èèyàn kan fi ṣínu, jẹ́ kí n ra nǹkan fáwọn èèyàn kan fi jẹ sàárì, ibẹ̀ ni ó nà sí. Nínú àwọn nǹkan tí ààwẹ̀ tí ó máa ń ṣe lóore fẹ́rú náà ni pé sàwálì lè bàtọ́ọ̀lù ní máa ń jẹ́ kí ìgbéraga ọkàn, ó máa ń gba ìgbéraga ọkàn. Ààwẹ̀, tí ẹ bá ń jẹ́ni tó bá ń gba ààwẹ̀, sàwálì lè bàtọ́ọ̀lù yóò máa gba ìgbéraga, kì í ṣe kíbúrù. Nígbà ń pè ní kíbúrù ni pé olòṣì lè ṣe kíbúrù, ó lè ṣe gbéraga, onímọ̀ lè ṣe gbéraga. Àmọ́ tí èèyàn bá wà nínú àwẹ̀, yóò jẹ́ kí ẹni yẹn gbogbo dúkìá máa ń múyàn ló máa ń múyàn proud. Èmi olówó, èmi onípò, èmi lágbájá. Tí èèyàn bá jẹ́ tó bá máa ń sábà máa ń gbà àwẹ̀, àwẹ̀ ó gba irú ìgbéraga inú ẹ̀mí, àbí ó gbà á lẹ̀ lọ́wọ́ onítọ̀hún, kò ní lè ṣe, kò ní lè ṣe. Bá a dẹ̀ ṣe ń wo ìgbéraga inú ẹ̀mí yìí, nǹkan kan tó ṣe yí pé huwa mubadiru tugiyan, òun ní ìpìlẹ̀ ibi tó máa ń mú yàn gbà, ibi tí èèyàn máa ń gbà kọ́ lọ́nà. Tó sọ́kàlù kọ́ sọ fún wa pé innal insana la yatgha Àrùn ìstẹ́gìnà. Ọmọ ènìyàn yóò padà kọjá àyè sọ́lọ́run nígbà tí ebi ò bá pa, nígbà tí ò bá febi dánra wò, nígbà tí ò bá fi ìyà dánra wò. Innal insana la yatgha. Ọmọ ènìyàn kọjá àyè. Àrùn ìstẹ́gìnà. Yóò tó bá wòye pé owó ni mo fẹ́ ná, mo rí ná, ọlá ni mo fẹ́ lò, mo rí lò. Tó bá jẹ́ni tó ń ṣèbàjẹ́ ni, obìnrin tó wò òun rèé lòun gbé bóun ṣe fẹ́ yìí. Bá jẹ́ni tó mutí ni, ọtí lòun mú falafolo yìí. Tí àwẹ̀ bá wá dé, tí àwẹ̀ táwẹ̀ dé mọ́lẹ̀, tí ò lè rí nǹkan yẹn ṣe mọ́, kí mo wá rí rẹ̀ pé àṣọ òun jù báyìí lọ, àṣọ Ọlọ́run tún níbi kan tó tún lè gbà mú òun. Láti bẹ̀, tó bá jẹ́ni tọ́lọ́run nílò, yóò padà fi ìgbéraga inú ọkàn, yóò padà fi sílẹ̀. Àwẹ̀ yóò jẹ́ kéèyàn máa rántí pé Ọlọ́run lágbára àti fìyà jẹyàn o. Láti bí àwẹ̀, ẹni tó ń yó tẹ́lẹ̀ yóò máa wá rántí àwọn ẹni tí ebi ń pa, wípé ìyẹn pé bébi ṣe rí lára rèé, ìyẹn pé bébi ṣe rí lára rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alárísìkí ọlọ́rọ̀ tí wọ́n ti ní, tí wọ́n ti ṣe, Ọlọ́run ní gbà lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alárísìkí ni wọ́n ti há oúnjẹ káàkiri báyìí sí pé ẹgbàá ẹ fi gbà rẹ̀, ẹgbàá ẹ fi gbà rẹ̀, nítorí ládàá àti ẹ̀sọ́ tó mọ̀ pọ̀ wọ́n fẹ́ rí ń bẹ̀. Àmọ́ táwọn náà bá gbà rẹ̀ yẹn, wọn ò ní mọ báwo lè bí yẹn ṣe rí lára. Ànábì wa Yusuf alayhi salatu wassalam, wọ́n lọ béèrè lọ́wọ́ ẹ̀ wípé ìrẹ́ Yusuf, lima tẹ̀jú hàn, kí ló dé tó ń febi parẹ́? Kí ló dé tó tẹ́bi tó ń pa ẹ́? Bíyáàdì kalẹ̀ khasáhìnù lahardi, gbogbo ọrọ̀ ayé ọwọ́ ẹ ló wà, oúnjẹ ló pọ̀ ní rẹpẹtẹ yìí, ìwọ ló tún bu oúnjẹ fáwọn èèyàn, ìwọ kì í jẹun, kí ló dé? Ó ní Ànábì Yusuf wá sọ fún yín pé kì í ṣe pé ebi kì í pa òun, ebi ń pa òun, ṣùgbọ́n àkáfù àní àṣìbà, mo ń bẹ̀rù wípé kí n má máa lọ yó àyójù. Fa anzal jahihun, látara wípé mò ń yó àyójù yìí, kí n máa wá lọ gbàgbé àwọn èèyàn tẹ́bí ń pa. Àmọ́ tẹ́bí bá ń pè mí náà tí mò ń febi para mi, ṣé pé tí n bá jẹ tàárọ̀, ó tún dalẹ́ kí n tó tún jẹ mí, wọ́n máa rántí pé bébí ṣe ń pa mí yìí ló ń pa àwọn kan. Gbogbo ẹ̀yin aláṣẹ wa, gbogbo ẹ̀yin aṣíwájú wa, gbogbo ẹ̀yin ọlọ́rọ̀, gbogbo ẹ̀yin alárísìkí, ẹ finú Rọ̀mọ̀dọ́ọ̀nù yìí kọ́ṣẹ́ rẹ̀. Ẹ ń fọ́wọ́ èèyàn lóúnjẹ báyìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yìí ni ẹ ti pe àwọn àfáà kan wá ṣe wáàsí fún yín, ẹ fẹ́ ṣe ìfitọ́rù fún àwọn èèyàn. Tí Rọ̀mọ̀dọ́ọ̀nù yìí bá lọ tán, ẹ má dá dúró bẹ́ẹ̀. Bébí ṣe ń pa àwọn èèyàn nínú àwẹ̀ yìí náà lébi ń pa àwọn èèyàn táwẹ̀ bá lọ tán. Afẹ́fọ́sù yìí kọ́ ni. Ẹ dákun, gbogbo ẹni tó lówó ti bùkún tẹ́ ti ń ṣe, Olúwa ó túbọ̀ máa bùkún yín. Gbogbo ẹni tó bá níbi tí ẹ̀san olóore pọ̀ dé fún ẹni tó bá lè ṣàánú, Anábì sallallahu alaihi wasallam, Anábì ní yóò máa bẹlẹ́gbẹ́ òun níjọ́ gbé àlìkìyámọ̀. Wọ́n ní àwọn ta ni? Anábì ní ẹni tó bá lè máa fún aláìní lóúnjẹ. Anábì ní ẹni bẹ́ẹ̀ yóò máa bẹlẹ́gbẹ́ òun nínú àlùjánnà. Anábì ní ẹni bẹ́ẹ̀ yóò máa bẹlẹ́gbẹ́ òun nínú àlùjánnà. Gbogbo ẹni tá a fún lọ́rọ̀, ẹ dákun, tí Rọ̀mọ̀dọ́ọ̀nù yìí bá lọ tán, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, iṣẹ́ Rọ̀mọ̀dọ́ọ̀nù ló ń fẹ́ lọ bá a ṣe bẹ̀rẹ̀ yìí. Ìsàtà máa amúrò bá dà nẹ́xù. Níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ nǹkan náà ni títàn nǹkan yẹn ti ń bọ̀. Níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀, ó di mẹ́ta, ó di mẹ́rin, ó di márùn-ún, ó ń tọ́ lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. Bẹ́ẹ̀ náà ni kémi àti ẹjọ́ máa rò ó. Èmi àti ó ní iye ọdún tá a dà ní lọ́dún tó kọjá, ó ní iye ọdún tá a tó dà lénìí. Tàrà kabusa wàhálà isaki làtàmà. À ń lọ díẹ̀díẹ̀, à ń dàgbà sí, à ń jìnnà síjọ́ tí wọ́n bí wa, à ń súnmọ́ tó ta fẹ́ lọ kú ni. Gbogbo iṣẹ́ ẹni tá a bẹ̀rẹ̀ tá a mú ṣe nínú oṣù yìí, bí oṣù yìí bá lọ tán, ká má fi sílẹ̀, ká tẹ̀síwájú nínú àwọn dáadáa tí ààwẹ̀ fẹ́ ṣe fún wa nìyẹn. Yóò jẹ́ kí àgọ́ ara wa kó ní àlàáfíà.
Inú wa yóò ní àlàáfíà. Ọlọ́mọṣẹ́ wọlá nàbì mọ́ṣẹ́ ìjọ jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ìláyé. Gbogbo ẹni tó ní tó lè ṣe, Ọlọ́run kó bùkún wọn. Gbogbo ẹ̀yin tí ẹ wá ní tẹ́ ò ṣe, Ọlọ́run ó tún yín ṣe o, Ọlọ́run ó tún yín ṣe o. Ọlọ́run bá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé béèyàn bá lè ṣe, oore pọ̀ ńbẹ̀. Gbogbo ẹni tó wá fẹ́ ṣe tí ò tí ì ní, ọlọ́mọṣẹ́ ìbùkún wa, Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ọlọ́run ànábì wájú Ọlọ́run àbẹ̀rẹ̀ nírọ̀rùn, Ọlọ́run já yọrí nírọ̀rùn. Ilé iṣẹ́ yìí, ọlọ́mọdé ó bàjẹ́. Lẹ́ẹ̀kan sí orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run tó bàbá tó ṣe, Ọlọ́run kún wa lọ́wọ́ ńbẹ̀, Ọlọ́run kó ṣàánú fún wa. Ọ̀làlà hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo sọ lánàá pé màá tún ṣe àǹfààní, màá tún sọ nǹkan mìíràn tó lè ṣe àǹfààní fún wa nípa egbò inú tí à ń pè ní ọ́sà. Egbò inú tí à ń pè ní ọ́sà yìí, igi kan wà tí ó kọ́mọ̀ dáadáa ní ọ̀dọ̀ wa níbi tá à ń pè ní bòtújẹ. Àwọn míì ń pè ní ewé igi làpálàpá. Igi yẹn méjì wá ni wọ́n, ìkan pupa, ìkan funfun. Èyí tó jẹ́ funfun yẹn, tá a bá ti rí igi ẹ̀, á gé igi ẹ̀. Tá a bá ti gé, á wà kọ́kọ́ pìlì ẹ̀, á ha brown tó green tó wà lára yẹn, á ha kú, á kọ́kọ́ ha díẹ̀ díẹ̀. Tá a bá ti wá ha, á wá ṣí èyí tó wà lára igi gangan, white tó wà lára igi ká tó lọ kan igi yẹn, á ṣí, á pọ̀ díẹ̀, á wá kó sínú oyin, á máa wá jẹ, á máa jẹ. Tá a bá ti ń jẹ, á máa gbé omi yẹn mì, á máa wá epogi tá a jẹ yẹn, omi àtoyin yẹn la máa gbé mì, epogi yẹn á máa wá tú dànù. Tá a bá múra sí tá à ń ṣe láàárọ̀ bẹ́ẹ̀, lálẹ́ bẹ́ẹ̀, láàárọ̀ bẹ́ẹ̀, lálẹ́ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé egbò ni, kì í ṣe tó fẹ́ sọ níjọ́ kan, kódà ó lè má sọ lóṣù kan. Àmọ́ tá a bá kọ̀ntínú tá à ń lò lọ́bẹ̀, tá à ń lò lọ́bẹ̀, yóò fún wa láǹfààní kára àwẹ̀ wa gbà dáadáa. Táwọn ìbá tún lọ tán, tá a bá tún kọ̀ntínú tá à ń lò, yóò tún fún wa láǹfààní kí á ní èyí tó péye nínú ìlera nípa egbò inú tá à ń pè ní ọ́sà. Àbí Ọlọ́run kó ṣàlékún rọrùn fún wa, kó jẹ́ kí àánú Ọlọ́run kó lékún fún wa. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ láti fi ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn náà ni Abdulkabir Abdulrasaq Kuwatullah Ayénirọ́mọ, tí mo jẹ́ chief imam fún Kuwatullah Central Mosque, tí mo lè jẹ́ olùdásílẹ̀ fún ìjọ Kuwatullah Society of Nigeria. Àbí Ọlọ́run kó ṣàlékún àánú fún wa. Bákan náà ni mo jẹ́ alága ní iléeṣẹ́ Kuwatullah Islamic Naturopathic tí à ń ṣe àìtọ́jú ìwòsàn nílé iṣẹ́ náà. Àbí Ọlọ́run kó má ṣe ṣe gbogbo wa ní ẹni tó fi àlàáfíà gbélé ayé, ká má fi nira lògbà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil